Mi o, ìyá mi o. Bàbá rẹ̀ lọ́wọ́ lánàá pé àní ọ̀pọ̀ ìyá bàbá mi o.
Kí ló dé?
Ẹ mọ̀ bọ̀, ìyá mi, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. Bàbá mi kò sí, ìyá mi, ẹ wo nílé wa ojú nílé.
Ọmọ rẹ ń kọ́?
Ẹ kí ẹ wo ní ẹlẹ́wẹ̀ náà kó àwọn ọmọ mi ní.
Ìrí hàn ẹ̀ lé ọmọ yóò wá sí.
Ìyá mi, ẹ mọ̀ jẹ́ nkúrọ́ tẹ̀ yín, ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi mo wà ó. Báyìí ló mọ̀ sí wá bá mi nù pé kòrólà ti wọlé wa. Sẹ́ni mo bá mo sì délé nu ìyìn báyà wọn.
A ti wọnú ilé.
Ìyá mi, èyí tí ìfọwọ́kà àwọn ọmọ mi tí kòrólà ń bẹ lára wọn ni.
Kòró?
Bẹ́ẹ̀ ni.
Bó lọ ti rí kòró?
Ẹ wo.
Bàbá mi, kò sí kòrólà lára tèmi o.
Ara àbúrò rẹ̀ ńkọ́?
Ń gbọ́, rárá o bàbá mi, ẹ mọ̀jà àṣejù, kò sí kòrólà lára tiwọn. Ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́ tí ń bọ̀ tẹ́ ti rí kòrólà.